Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbọ́ ọpẹ́ tí mo mú wá o, Ọlọ́run nínú àwọn ọ̀run. Gbọ́pẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa. Gbọ́ ọpẹ́ tí mo mú wá o, Ọlọ́run tèmi. Gbọ́pẹ́ tí mo mú wá, olóore ọ̀fẹ́. Mo ní o gbọ́pẹ́ tí mo mú wá o, olóore jaburata. Gbọ́pẹ́ tí mo mú wá, aláàánú ìgbà gbogbo. Mo ní gbọ́ ọpẹ́ tí mo mú wá o, mo dà á sí mi láyà. Gbọ́pẹ́ tí mo mú wá, nítorí ìwọ nígi lẹ́yìn ọgbà mi. Gbọ́pẹ́ tí mo mú wá, ò ní jẹ̀yàn, ò ní jẹ̀ka. Mo ní mebí ọpẹ́ ló ń jẹ rẹ. Gbọ́pẹ́ tí mo mú wá o, òṣùbà rẹ̀ rèé bàbá mi, mọ́ṣá ìgbà lọ́wọ́ mi. Ọlọ́run nínú àwọn ọ̀run, gbọ́pẹ́ tí mo mú wá. Òṣùbà ẹ rèé, gbọ́pẹ́ tí mo mú wá. Gbà á lọ́wọ́ mi, mọ́ dà á sí mi láyà. Mo wà ní ìrẹ̀lẹ̀ ọkàn mi, mò ń túbá. Mo fà ọ́ lẹ́sẹ̀, Elédùmarè, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run nínú àwọn ọ̀run. Gbọ́pẹ́ tí mo mú wá lọ́wọ́ mi, nítorí bó o bá dà á sí mi láyà, à kò dáa. Ṣùgbọ́n bó o bá gbà á lọ́wọ́ mi, òun gangan ló dáa jù. Nítorí pé ẹni tó o bá ti gbọpẹ́ lọ́wọ́ rẹ̀, àà, yóò mọ yọ̀ bí èèrà inú ṣúgà náà ni. Òun ló jẹ́ kí èmi mọ̀ kígbe lóòrè ní pé gbọpẹ́ tí mo mú wá, Ẹlẹ́dàá, gbọpẹ́ mi, mọ́ dà sí mi láyà. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí, ẹ jẹ́ á jọ máa fi ọpẹ́ fún Elédùmarè, nítorí pé òun nìkan náà ni ọpẹ́, ìyìn àti ògo ló tọ́ sí. Kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin o, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bá a ti ń balẹ̀ bìbà sórí ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lóòrè ní ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí. Ṣàlàáfíà náà là bá yín. Èkejì mi náà wà ń kalẹ̀, wà ń digbí. Bó o ní ṣe ń lọ?
Dáadáa ni o, ọ̀rẹ́ mi, a dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
À ń tì, ó ń tì, à ń yí, ó ń yí.
Ń yí. A tún lù.
A tún lù, ó ń dún.
Ń dún.
À ń fà á, ó fà súnmọ́ wa. Àánú la rí gbà.
Àánú ni.
Ọlọ́run ló ń jẹ́ ká máa lù ú kó máa dún. Òun ló ń jẹ́ ká fà á tó ń fà. Òun sì ló ń jẹ́ ká tì í tó fi ń tì. Kíri àtayọ̀ ó má tì mọ́ wa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tí kó wá wá ti mọ̀ ọ́ ṣe pátápátá sí dáadáa, kó má dohun tá ò mọ̀ ọ́ ṣe.
Láṣẹ
Kélédùà ó má wá kọ̀dí àìmọ̀ ọ́ ṣe sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Pátápátá.
Àmín ẹ̀ pọ̀.
Ǹjẹ́ kété tá a dé sórí ètò lówùúrọ̀ yìí, àjúbà Ọlọ́run, ọba tó fi gbólóhùn ṣẹ̀dá ayé òun ọ̀run. Bẹ́ẹ̀ náà là ń kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo yín la kí, ẹ jẹ́ káwa náà ó dàgbà, ẹ jẹ́ káwa náà ó gbó, káwa náà ó tọ́. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Gbogbo yín la lù lọ́gọ̀ọ́ ẹnu, a kí yín, a kí yín, a yìn yín. Ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àtìlẹ́yìn wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ sí wa lórí gbogbo social media handles pátápátá, gbogbo yín náà la kí ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá. Ẹ̀yin tẹ wá ń wò wá lówùúrọ̀ yìí, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí náà ò sì ní di láṣẹ Èdùmàrè. Ìjíròrò òwúrọ̀ lètò pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú lẹ́ẹ̀kan sí lónìí, ọba òkè yóò tún darapọ̀ pẹ̀lú wa.
Yóò tún dùn, gbọ̀ngbọ̀n tún kàn sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, bẹ́ẹ̀ pè mí láyọ̀ ń gbénú dédé ara mi ló ṣe. Màmá pè mí lọ́mọ wọn lóńdó, Òǹdó òkè àgbà àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó mọ̀já, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Ẹ káàbọ̀ lówùúrọ̀ yìí, ẹ káàbọ̀ sórí ètò náà, ẹ jẹ́ á máa bá wa kálọ.
Ẹ ṣeun, ọmọ wàwà wówó, ọmọ wọn ní ó ga jù ṣọ́ọ̀fù náà kù. Gbogbo yàrá rẹ̀ ti rí bó ṣe máa lọ pẹ̀lú wa lórí ètò lénìí. Ohun èkejì mi náà lẹ́gbọ́ lóní wẹ́rẹ́wẹ́rẹ́ tó sì ń kí yín tológun tológun. Ó ń kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ wípé ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú àdúró tì wá lójoojúmọ́. Òun ló fi orin kan sí mi lẹ́nu, ó ní mọ̀ pé ẹ kú kàlẹ̀ ńlé, ṣe dáadáa ni, ṣàlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́.
Gbogbo lé Àlàáfíà làwa wà ń bí o. Ẹ tó bá wá jẹ́ pé ẹnìkan wá ń wò wá torí ọwọ́jà Star Times àti ti Kaftan Television Yorùbá Tó bá jẹ́ pé ibi tẹ́ tí ń wò wá, bóyá orí ìdùbúlẹ̀ àìsàn lẹ wà, àbẹ́ wà nílé ìwòsàn, à ń gbà ládùúrà lówùúrọ̀ yìí, Elédùà yóò tún gbogbo iṣan ara, omi ara, egungun ara, ẹ̀jẹ̀ ara yóò tún ṣe láṣẹ Èdùmàrè.
Ó lọ káàkiri ni. Ó lùjára ni. Ẹ wà ní orí àìsàn kan, Wípé àmín ẹ̀jẹ̀ ara, àbáyé tún ṣe láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin náà ẹ wàá dìde lórí àkéte àìsàn ní kò pẹ́ kò pẹ́ láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ní báyìí, àlejò wa náà tá a máa jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tásìkò bá tó ẹ̀rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a fi ṣíra wa létí lórí ètò tèní, òun náà la máa pe àkórí ẹ̀. Ọ̀rọ̀ kan ni tí wọ́n sọ bá wa nínú ilé Agodo wa ń bì ní kò pẹ́ kò pẹ́.
Agodo.
Mo wá wò pé ká fi ṣíra wa létí. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sí ọ̀run àrèmábọ̀ ní àìtó ọjọ́, láìpẹ́ ọjọ́.
Láìpẹ́ ọjọ́.
Wọ́n ní ọ̀rọ̀ "Look at your mate."
Ibi tán ti dé.
Níbo làwọn ẹgbẹ́ ẹ wà? Níbo ni àwọn ẹgbẹ́ ẹ wà?
Ah, àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò mọ̀ pé wọn ò láròjinlẹ̀ ni o. Tán bá
Tàbí wọ́n sọ pé wo àwọn ẹgbẹ́ ẹ, níbo náà wà?
Tán bá láròjinlẹ̀ ni, àwọn náà mọ̀ pé ọ̀pọ̀ ẹgbẹ́ èèyàn náà ó wà mọ́ṣúárì.
Wọ́n wà ní kòtò.
Ìmíì ti wà nísàlẹ̀ ilẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń sọ pé níbo làwọn ẹgbẹ́ ẹ wà, pé ẹnìkan fi níbo làwọn ẹgbẹ́ ẹ wà bú ẹ, tí wọ́n náà wá ń sáré mọ́tò tó ń kọlu kẹ̀kẹ́. Wọ́n ní àkórí yẹn sọ pé ọ̀rọ̀ yẹn ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ sàárè. Ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ wọnú ìgbéyàwó láìtọ́jọ́.
Tó lọ bá wàhálà àti ìdààmú bẹ́ẹ̀.
Ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ sí ọgbà ẹ̀wọ̀n. Níbi tí wọ́n bá ti ń ṣe ntọ́wọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ọ̀rọ̀ yẹn ni mo wá ní ká fi ṣíra wa létí. Níbo lẹgbẹ́ ẹ wà? Ká fi ṣíra wa létí gbogbo àwa tí wọ́n bá sì ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún, ta sì ń kà kún.
Tó wá ta wá tá ń kà kún, tá ń lọnu lé, ta ló ń sunkún, ta ló ń ṣe ohun tí ò yẹ ká ṣe. Lọ́dún kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Tẹ́nàntì àti ọmọ láńlọ́ọ̀dù, bóyá ọmọ láńlẹ́dì ni, ọmọ láńlọ́ọ̀dù yẹn ó ti dàgbà, ó ti yẹ kó wà láyé ara ẹ̀, ó ti dàbí nǹkan tí Yorùbá ń pè ní ilé mọṣú. Wọ́n dẹ̀ máa ń fi ń bu pé ilé mọṣú ni, ilé bàbá ẹ̀ ló wà kankan báyìí náà bá dé ọ̀rọ̀ ṣáàdé ọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá.
Káìkáì.
Ní ìyàwó láńlọ́ọ̀dù yẹn, láńlẹ́dì ló bá ń sọ fọ́lọ́pàá pé à kẹ́ máa wo ẹni yìí, ó máa máa bú ọmọ òun, á máa sọ fọ́mọ òun pé ilé bàbá ẹ̀ ló ń gbé, Níbo làwọn ẹgbẹ́ ẹ̀ wà?
Níbo làwọn ẹgbẹ́ ẹ̀ wà?
Ọlọ́pàá obìnrin sí lọ́lọ́pàá yẹn, ṣé yẹn wá jẹ́ èbú ni? Pé tí bàbá tiẹ̀ bá kọ́lé, ṣé máa máa gbélé yín ni?
Níbo làwọn ẹgbẹ́ tiẹ̀ wà?
Níbo làwọn ẹgbẹ́ ti tiẹ̀ wà? Ó sọ pé ẹ mọ̀ pé oríire ni bàbá yín kọ́lé. Ó lẹ́lòmíì bàbá ò rí ilé kọ̀ọ̀kan kọ́ láyé, ká má sọ pé ó máa rí ilé kọ́ sẹ́kọ̀ọ́. Ẹ kú Ẹ kú oríire.
Ọ̀rọ̀ rèé.
Ara ìyá àti ọmọ tó ń bínú Tutù.
Ara wọn wá wọ̀ọ̀sì. Wípé torí pé kò lọ́kọ lásán àbí torí ọkọ kọ̀ọ́lẹ̀ wọ́n ṣe sọ ọ́ di níbo lẹgbẹ́ ẹ wà.
Níbo lẹgbẹ́ ẹ
Ìyẹn náà ó fẹ́ lọ gbógun jẹ.
Ó fẹ́ lọ para ẹ̀ so.
Eléyìí tó túmọ̀ sí pé gbogbo atótónu wa lórí ètò lóòrò èní, à ń ṣíra wa létí ni pé gbogbo àwa tí wọ́n bá ń sọ̀rọ̀ kò bá kùn gbé Bíi pé mo lọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ, lọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ, nǹkan tán ti ń ṣe nǹkan ribiribi.
sí.
Ẹ jẹ́ ká má torí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ká lọ máa pokùnso, àbí ká má torí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ká pọ̀ lọ́n lékèé, ká má torí bẹ́ẹ̀ lọ máa fi ọwọ́ wa fa tí ọwọ́ wa ò tó.
Ẹ Ẹlòmíì sì rèé, ó máa achieve nǹkan o. Kò ń ṣe pé kò achieve nǹkan o. Ṣùgbọ́n àwọn ẹlẹ́nu dáadáa yìí náà kí wá ní Kí wá ló wá, kí wá kékeré mà lélẹ́yìí nínú nǹkan tí Táíwò ti achieve.
Ẹlẹ́nu màrí máa sọ.
Ó jẹ́ tẹpá mọ́ṣẹ́ dáadáa kí wọ́n náà lè tètè gòkè àgbà. Inú ẹni á wá bàjẹ́ pé so òun ò tiẹ̀ tí lẹ́yìn kó máa ẹni tó yẹ kó máa dúpẹ́ pé ọwọ́ òun tiẹ̀ tẹ eléyìí.
Òun tiẹ̀ tí ní nǹkan kan lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn ló ń wá irú nǹkan tọ́wọ́ tiẹ̀ ti tẹ̀ yẹn tí wọ́n tiẹ̀ tí ì súnmọ́ inch kéńkélé nínú ẹ̀.
Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ fi wá kásẹ̀ yẹn ńlẹ̀, òun náà ló ti rọra yán nídìí yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ irú oore tọ́lọ́run ti ṣe fún ìwọ gan tí ò jọ ẹ́ lójú yẹn. Irú oore tí wọ́n ń pè ní kóńkóló yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́. So gbogbo èèyàn tó bá ṣe sọ pé ẹ ṣé ibi táwọn ẹgbẹ́ ẹ wà ló wà yẹn, kíní kan kíní kan, kó yá máa dá wọn lóhùn pé mo máa dúpẹ́ ibi tí orí máa gbé mi dé.
Tẹ̀sí mi dé.
Mo dúpẹ́ ibi tó Olúwa gbé mi dúró sí. Nítorí pé ohun tó ní yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà tí wọ́n ò tí ì ní irú ẹ̀. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, ká tún lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ká lè fi jó gbé àlejò wa sórí ìjókòó. Orin wo lẹ fẹ́ ká fi lọ gbé wọn wá?
Àti kọrin kan gbà tá fi bẹ̀rẹ̀, jẹ́ a lọ wò ó. Orin K1 ni. Ẹ̀kú àtijọ́ ṣe dáadáa ni.
Ẹ̀kú àtijọ́ ni.
Ṣáláfíà.
Ṣùgbọ́n àwọn olólùfẹ́ tiwa gbogbo ìgbà náà wà pẹ̀lú wa. Òun làwa ṣe sọ pé ẹ kú lélé ṣe dáadáa
ni. A kú lélẹ̀ nǹkan yẹn. Ṣùgbọ́n bórin yẹn ṣe lọ, ẹ ṣáà ká gbà pé àlàáfíà abẹ òun la fẹ́ mú.
Àlàáfíà la mú. Ó dáa, ẹ kú kalẹ̀ lọ́dẹ. Èkejì mi ní ká lọ fi orin K1 The Ultimate. Èyí tó bá dáa náà nínú orin wọn, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa la máa jọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlá Ọ̀nàbánjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìkejì mi, Yétúndé ọmọ Adéyẹmọ náà la jọ wà lórí ètò lórí náà. Ah, ayé Adéyẹmọ, mo sọ fún ẹ pé o ti dánmọ́ ń bẹ̀.
Ọmọ dúdú Yẹmí.
Ó ti dánmọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ìgbéyàwó tó ti lé lọ́dún 10, ṣé o ti dánmọ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun.
Gbogbo bàbá ọkọ mi lùkàlùkà, ẹ fún mi lóúnjẹ o. Ebi tí ń pa mí o. Kí ni ẹ? Èwo ni ẹ? Àgbàyà
Tí ó fẹ́ bẹ́ẹ̀ ni.
Ṣọ̀rẹ́, ṣo mọ̀ pé wọ́n ń wò wá sí? Ọ̀ ní fẹ́ send owó oúnjẹ mi o.
Kí ni?
Ẹ lá account number mi lọ́wọ́ o.
Mo trust tí wọ́n bá send owó oúnjẹ, o lè bí búrẹ́dì tó bọ́, sorry, torí tí àlejò wa ti wà kálẹ̀, àlejò wa ti wà ń digbí.
Èwo ni ṣé mo fẹ́ jẹ, ṣé mo fẹ́ bẹ́ẹ̀
Ẹ káàbọ̀, sister mi, sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ kúlé mà.
Ah, lórí ètò ìjíròrò òwúrọ̀ a máa ń sọ̀rọ̀ sókè, ẹ ṣe ń gbọ́ ohùn tiwa.
A máa sọ̀rọ̀ sókè, Kétékété. Ah, ó ga.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, sister mi.
Ẹ kúlé mà.
Ẹ kúlé mà, ẹ kúlé mà. Ẹ pẹ̀lẹ́ gan.
Yes, ma.
Ó dà pé ẹ fẹ́ máa ṣe my eyes is pushing me díẹ̀díẹ̀. Irọ́, ẹ kàn feel at home.
I will.
Bí pé a wà ní pálọ̀ yín, àbá wà ní Ní bóyá ní shop yín, ní tá ń gist, ta fẹ́ make enquiries pẹ̀lú
Àwa kí yín.
Enquiry for cake.
Ẹ get ẹ̀.
Ah, àwa ò tí mọ̀ bóyá cake ni. Ó dìgbà tẹ́ bá sọ fún wa. Ẹ bá wa ṣàfihàn ara yín fún àwọn ará ilé náà, orúkọ yín.
Orúkọ mi ni Àyànwọlé Àyàndòyìn.
Ah ah.
Àyàn ni.
Ṣé ẹ máa ń lùlù?
Mo máa ń lùlù.
Ah ah.
Ẹ máa ń lùlù?
Mo dẹ̀ máa ń jó sí.
Ẹ máa tún jó sí i. Ah ah. Níjó ìbílẹ̀. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn?
Láwù, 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 láwù.
Ní tiwantiwa.
A máa ma fi ọwọ́ àti ẹsẹ̀ jó sí bàtà.
Wow, fantastic.
Ah, ẹ wá gbélù dání.
Mo gbàgbé ẹ̀ sílẹ̀.
Ó dùn mí o.
Àbá jó ṣégè gan lórí ètò lẹ́yìn.
Bàbá yín rent ìlù ni. Àyàndóyin.
Kò tí pẹ́ jù. Ẹ ṣì lè lọ rent.
Àyànwùnmí.
Àyànwọlé.
Àyànwọlé. Àyàndóyin.
Àyàndóyin, Àyànwọlé.
Àyàndóyin lẹ́yìn àbí?
Àyàndóyin ni mí.
Ọ̀nà Ìsẹ́yìn, Ìbàdàn, Ọ̀yọ́ nǹkan kankan nìyẹn.
Bẹ́ẹ̀ni, Òtù precisely.
Òtù lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́ àbí?
Òkè Ògùn.
Òkè Ògùn.
Kò dáa.
Ìlú
Ẹ̀yin ará Òkè Ògùn.
Ọmọ yín.
Àwọn ọmọ yín wà níbí, ìkan lára àwọn ọmọ yín.
Dé.
Àyàndóyin.
Àyàndóyin, ọmọ Àyànwọlé.
Wọ́n wà níbí.
Inú wa ti máa dùn báyìí o.
Àbí o, wọ́n ti ń juwọ́.
StarTimes gbilẹ̀ sí gbogbo ibẹ̀ yẹn gan.
Ẹlẹ ẹlẹ kìíní mọ́.
Ẹ̀yin tó tú ọwọ́ yín dà?
Kí lẹ mean? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Ẹ gbé sókè.
Yes. Ẹ jẹ́ àwọn gbogbo iṣẹ́ tí Àyàndòyìn máa ń ṣe.
Okay. Cake nìkan mo máa ń ṣe. Mo ń ṣe cake, mo ń ṣe donuts, mo ń ṣe meat pie. Although mo tún yàbàrà díẹ̀ sí surprise team because a ní àwọn èèyàn kan tó jẹ́ pé tó bá ti order cake, wọ́n máa ní ṣé a lè gbé sax or àwọn onígangan wá. So nǹkan tó yẹ ká yàbàrà díẹ̀ sí surprise team yẹn.
Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀ lúlù.
Ẹ mo mọ̀ lúlù, ṣùgbọ́n kò ní da.
Ẹ fi ṣiṣẹ́.
Mi ì fi ṣiṣẹ́. Kò dẹ̀ ní da kí n lọ as a coordinator kí n tó wá lọ máa lùlù ń bẹ̀.
Lùlù ń bẹ̀.
So mo máa ń da àwọn tó máa lùlù àtàwọn tó máa fún sax níbẹ̀.
Ẹ fẹ́ ṣe fọ́wọ́ mọ̀ nìyẹn. Ẹ mọ̀ ṣe coordinator ní apá ibìkan. Ẹ gbé cake dání lápá ibìkan.
Ẹ Ẹ tún gbélù dání.
Ẹ tún gbélù. A ṣe ń gbọ́ gbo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 gbò.
Ọlọ́jọ́ ìbí o.
Ìyẹn gan ló máa jẹ́ kẹ́ stand out.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o.
Àwa táwọn lúlù ìgan a fẹ́ lọ kọ́.
A fẹ́ lọ kọ́.
Ká lè máa gbé dání ká.
Tó bá yá gan, á tún kọ́ sax mọ́.
Mélòó ló fún pọ̀? Nígbà bá ti gbé cake dání tó tún gbé lù sápá Ó fún ọ sax.
Ó ga. Ah, kí ló dẹ̀ dé?
Ìwọ ló tún mọ kéwì, ìwọ ló tún kọrin.
Àdìmọ́rù ló ń jẹ́ kẹ́rù wèrè ó máa pọ̀, àìmójú kúrò. Kí ló dé?
Àìlámojú kúrò náà ni. Ó dáa, ẹ kú iṣẹ́ takuntakun. Sis, ẹ ti ní iṣẹ́ à ń ṣe àkàrà òyìnbó nìkan náà lẹ́yìn yàn láàyò. Ẹ dẹ̀ tún ń ṣe surprises, kẹ́ bá wọn ṣe surprise birthday, kẹ́ ṣe gbogbo ẹ̀ lọ́lọ́kan jọ̀kan. A máa sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ yín, iṣẹ́ ọwọ́, àwọn àǹfààní tó wà níbẹ̀ àti oríṣiríṣi nǹkan léni. Eléyìí tí màá kọ́kọ́ sọ, tí ẹ ti ń ṣe iṣẹ́ àkàrà òyìnbó ti tó ọdún mélòó?
Tí mo bá wò dáadáa, a ti máa lọ bí 12 years. Yes.
Ọdún 12.
A ti máa lọ bí 12 years. Because iṣẹ́ tí mo gbọ́njú bá lọ́wọ́ ìyá mi ni. Iṣẹ́ tí ìyá mi ń ṣe. Iṣẹ́ tí ìyá mi ń ṣe ni kó tó di pé mo continue láti bẹ̀. Although ọ̀dọ̀ wọn mo ti kọ́kọ́, ṣé kí n sọ pé mo ní interest lọ́dọ̀ wọn náà? Okay, let me say iṣẹ́ yìí jẹ́ mo inherit ẹ̀ ni. So ìgbà tí mo lọ sí ilé ìwé secondary school, ó ní teacher mi kan tí ó nífẹ̀ẹ́ sí mi gan ní ilé ìwé secondary school. So iṣẹ́ táwọn náà ń ṣe ni àwọn gan ló ń kọ́ wa ní home economics stroke food and nutrition then. So tó bá ti ń ṣe, màá máa wò ó pé, ah, iṣẹ́ yìí mumsy mi náà ń ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe ìkọ́ ni ìyá mi ṣe ń ṣe.
Mummy ṣe ń ṣe.
So mo wá wò pé okay, màá fojú sí lọ́dọ̀ ẹni yìí so that màá lè lọ kọ́ ìyá mi pé bó ṣe ń ṣe leléyìí nísìnyí o.
Ó tún ti
Nǹkan tẹ̀yin lọ kọ́, ó ti di old fashion.
Ó ti yàtọ̀.
Ẹ̀hẹ́n. So lẹ́yìn tí mo ṣe tán school, mo wá bẹ̀rẹ̀ sí fi ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀ fáwọn ọ̀rẹ́ mi. Ẹ mọ̀, but then owó kékeré la máa gbà because kò yín pé mo lọ kọ́. Mo kọ̀, mo ní idea ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá ń, nígbà àgùnbánirọ̀ mi tí mo ṣe tán, mo wá rò pé, ah, mo fẹ́ lọ kọ́ iṣẹ́ yìí sí. Kò ní dá kí nǹkan máa lo idea because ẹ mọ̀, iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tó wà very, very broad. Even till now, mo ṣì ń kọ́ sí. So mo rò pé okay, mo fẹ́ lọ kọ́ sí. Mo dẹ̀ lọ kọ́ sí. So officially, ever since tí mo ti wá trained, that should be 2014, 2013 rather. So àti ìgbà yẹn ni mo ti wà officially into baking.
So ìyẹn náà ti fẹ́ pé bí ọdún 10 náà. Ìyẹn dàbí ọdún tó bá jẹ́ 2013, á dàbí ọdún 9.
Bí 7, 8 years now.
8 sí 9.
Yes.
Tẹ́ tí wá lọ kọ́ officially.
Yes, Officially.
Inú mi ti ẹ̀ dùn, ẹ ti ń ṣàlàyé díẹ̀díẹ̀ àwọn nǹkan tó kúkú mú yín kúkú lọ kọ́ officially. Ẹ wò pé local champion.
Ayé ti gòkè àgbà o.
Local champion rèé o.
A gbọ́dọ̀ dúró sí àdúgbò yìí o.
Tá a kọ́ ní home economics ní secondary school.
A gbọ́dọ̀ wà stereotype.
A gbọ́dọ̀ máa fi ṣiṣẹ́, a gbọ́dọ̀ máa fi ṣiṣẹ́ lọ.
Ìyẹn la máa fi wá ṣiṣẹ́ lọ.
Exactly.
Ẹ wá decide pé kẹ́ ẹ lọ kọ́ ní 2013.
Yes.
Nígbà tẹ́ jáde ilé ìwé gíga.
Nígbà tí mo serve tán.
Tẹ kúrò ní ilé ìwé gíga náà ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ serve tán, tẹ ṣàgùnbánirọ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ course wo lẹ ṣe ní ilé ìwé gíga náà?
Business administration.
Business admin. Ẹ dẹ̀ wá wò pé kẹ́yìn lọ máa ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́. Ẹ kàn ṣáà ní àkàrà òyìnbó yìí ló wù mí o.
Ọrùn iṣu làparò mi máa kú sí o.
Actually, lẹ́yìn tí mo ṣe tán ní ilé ìwé gíga, mo ti ṣiṣẹ́ ní àwọn other companies. But why ìgbà tí mo fẹ́ lọ kọ́ṣẹ́ cake yìí, mò ń teach ni. Mo wá wò pé I cannot, mi lè continue pẹ̀lú iṣẹ́ teaching yìí pẹ̀lú as a graduate as at 2011, kó máa fún mi ní 12,000. So mo rò pé, ah, wo jẹ́ n kú lọ ṣiṣẹ́ tí ìyá mi ń ṣe jàre, kí n continue láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀. So ìgbà tí mò ń ṣiṣẹ́, tí mo lọ ń kọ́ṣẹ́ lọ lọ́wọ́, mo ríṣẹ́ sí key distributor Unilever. In fact, mi ò parí because as at then, ẹ mọ̀ pé èèyàn tó bá kọ́kọ́ serve tán, nǹkan tó máa lórí ni pé mo fẹ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ṣiṣẹ́. So mo wò pé wo, little tí mo ti mọ̀ ń bí yìí is okay. Mo ti ríṣẹ́ sí key distributor Unilever.
Ìyá máa lọ jàre.
Mo tún ṣe jápa kúrò ní ibi tí mo ti ń kọ́ṣẹ́ nìyẹn. Mo ṣáà lọ ń ṣiṣẹ́. So along the line, nǹkan kan ṣẹlẹ̀ ní ilé iṣẹ́ yẹn, wọ́n ní láti dá wa dúró ń bẹ̀. Mo pé wo, kẹ́ ẹ tún padà sí cake jàre, mi tẹ̀rí sí gbogbo eléyìí jàre.
Ẹ tún padà Kíní kan náà ní lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ní ò lọ́mọ padà sílé.
Wàá padà sílé.
Ó tiẹ̀ wá dáa.
In the process pé mo ní láti fẹ́ padà síbẹ̀, mo ṣiṣẹ́ sí Shoprite. Mo tún wọ́n pé jẹ́ n ṣiṣẹ́ Shoprite yìí díẹ̀.
Sáré pawó díẹ̀.
Kí n tó sáré pa owó díẹ̀. Owó ṣáà ni màá fi set up shop yìí. And mo need ibi tó wà very very conducive láti establish cake yìí. Mo tún ṣiṣẹ́ ní Shoprite díẹ̀. Ìgbà tí mo ṣiṣẹ́ ní Shoprite fún for like 6 months, mo tún ṣe jápa kúrò níbẹ̀ nìyẹn pé wo. So then, Mo ṣáà ń jápa ń tèmi ni.
Ṣáà ń jápa. Ń jápa.
Bí mo ṣe set up cake shop nìyẹn. And since then,
Lẹ ti wá lọ set up. Ẹ jẹ́ kí n tiẹ̀ wá béèrè eléyìí lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bóyá kì í ṣe báyìí, ẹ jẹ́ á dókè lọ́hùn náà ká dé. Tá a bá dé, màá béèrè eléyìí tí mo fẹ́ béèrè. Torí ẹ ti gbé méjèèjì wò, ẹ ti mọ èyí tó dáa jù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn náà. A fẹ́ dókè lọ́hùn, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Kò sórin tí kò dá.
Kò ní orin tó special tẹ máa ń gbọ́.
Èyí tẹ̀yin like.
I'm actually not a music person.
Ẹ ṣáà fún wa nìkan. Ẹ ṣáà mú kan, kò sí bó ṣe fi jẹ́.
Okay, ẹ kọ́ fún Aláyéfẹ́lẹ́.
Ẹhẹ́n. Ó yá, gangan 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 gangan. Èwo lẹ fẹ́ ká gbọ́ ńbẹ̀? Èwo nínú àwọn Ayéfẹ́lẹ́? Ṣé last experience ni àbí first experience àbí bitter experience àbí sweet experience?
Mi mọ àwọn bitter Sweet experience dá.
Sweet experience dá.
Àbí consolidation àbí ó dá wọn ní ká lọ wọ Yínká bọ́dà mi tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àwọn ọ̀gá mi pàtàkì, Yínká Ayéfẹ́lẹ́, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àlejò wa, àwa àti àlejò wa, Àyàndóyin.
Àyàndóyin.
Kí ni orúkọ iléeṣẹ́ yín?
Nefertari Cakes.
Nefertari Cakes.
Cakes.
Níbo ni Nefertari Cakes ti jáde?
Ẹ ṣé. Ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan mo sọ pé mo ṣiṣẹ́ ní Unilever. So àwọn colleague mi kan, ìkan nínú wọn máa ń pè mí ní Nefertari, Nefertari. Ọjọ́ kan mo lọ bá ní kí tiẹ̀ ní ìtumọ̀ Nefertari tó ń pè mí yìí. Ó ní, "Àà, ṣé ìwọ mọ̀ pé Egyptian queen ló ń jẹ́ bẹ́ẹ̀?" Mo ní okay. Okay. Mo ṣáà Ọkùnrin ni.
Colleague yín yẹn ọkùnrin ló máa jẹ́.
So since then, mo ní okay. Meanwhile, orúkọ ilé iṣẹ́ mumsy mi ńgbà yẹn ni God's Oats. So as at then, mo ní okay. Mo ń lo God's, mo ní mi fẹ́ lo God's Oats. Jẹ́ máa lo, mo ṣáà ń lo kíní kan Simply ṣá, mi ì rántí mọ́. So lẹ́yìn tí mo sọ pé mo kúrò ní Shoprite, mo wá wò pé wo, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń wo orúkọ àwọn oríṣiríṣi cake, mo ṣáà, mo ti rí God's Oats, mo ti rí Simply. Mo ní wo, jẹ́ n padà sí Nefertari tí
Wọ́n sọ mí.
Tẹ́mi sọ yín.
girl yìí ń pè mí.
Táwọn ẹ̀mí sọ yín.
Tí bọ̀bọ́ yìí ń pè mí, mo bẹ̀rẹ̀ sí ń lo Nefertari nìyẹn.
Mefratari lẹ wá ń jẹ́ títí dé ní.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá ti jẹ cake tiyín o, cake olórí
Egyptian.
Ọba.
Egyptian.
Olórí ọba ló ń jẹ. Mo fẹ́ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan ká tó lọ sílé agbára tí mo ní tá bá padà dé ká wá máa yànnàná ẹ̀. Wípé ẹ̀yin ti dọ́yọ̀, ẹ ti tọ̀yọ̀ bọ̀.
Ti tọ̀yọ́ bọ̀.
Ẹ ti ṣiṣẹ́ nílé iṣẹ́ àwọn aládàáni, àwọn companies káàkiri. Ẹ ti ṣiṣẹ́ ní, ẹ dẹ̀ ti ṣe aládàáni tó jẹ́ tiyín, being an entrepreneur as a cake maker. Èwo lẹ lè sọ pé ó gbè yín, ó sàn yín tàbí ó dára jù nínú méjèèjì?
Ẹ ṣé. Well, tí mo bá fẹ́ wò dáadáa, màá sọ wípé aládàáni ó gbé mi, ó sàn mí. But sometimes, ṣe mọ̀ pé everything is not constant.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó máa ń kí n tẹ̀ tó já síta ń gbà mí ni pé tí bá wọn pé iṣẹ́ dull, bá wọn pé wo, mo ṣáà ní certificate, let me go out.
Ṣé wáṣẹ́ lọ.
Òun mo ṣe máa ń jáde ń gbà mí. Meanwhile, nínú 2014 tí mo dá iléeṣẹ́ mi sílẹ̀ yẹn, mo lọ fún hospitality course. Àwọn Lagos LSETF ló sponsor wa fún hospitality course yẹn. By then, bí ká ṣiṣẹ́ kan nínú oṣù kan, ká ṣe iṣẹ́ méjì nínú oṣù kan. So I was tired. Wọ́n pé wo. So mo ṣe hospitality course yẹn pé while I was around. So along the line, wọ́n fún wa níṣẹ́. So mo determine pé màá ṣiṣẹ́ yẹn fún ọdún kan. Kẹ́ dẹ̀ mọ̀ pé hospitality náà goes with what I'm doing. So mo determine pé màá ṣiṣẹ́ yẹn fún ọdún kan. After ọdún kan ni mo kúrò ńbẹ̀. Tá bá fẹ́ wo gbogbo ẹ̀ ní èyí tí mò ń dá ṣe fúnra mi, there's time. Mo ní time. Ìgbà tó bá wù mí ni màá sùn, ìgbà tó bá wù mí ni màá jí. But tá bá ti going out, ẹ mọ̀, you have to be very, very time conscious. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Mo ti ṣiṣẹ́ ní ilé epo. Yes.
Ẹ ti gbìyànjú
Mo ti ṣiṣẹ́ ní ilé epo as a supervisor. Mo ti ṣiṣẹ́ ní ilé epo as a cashier. But you know, mo dẹ̀ lọ́mọ. Yes, thank God for my husband. Ó wà very, very understanding. He doesn't, ó fún mi ní àǹfààní láti lọ, Láti lọ ṣiṣẹ́, not minding the time.
A gbé fún yín.
Ìgbà tí mò ń ṣiṣẹ́ ní ilé epo yẹn, Island mo wà. 6 o'clock mo gbọ́dọ̀ ti dé ibi iṣẹ́. Mo dẹ̀ máa kúrò ní, going from Ayobo to Island. Can you imagine? And I have to be, mo gbọ́dọ̀ wà ní ibi iṣẹ́ ní 6 because ẹ mọ̀, by then àwọn attendants wọ́n ti wà on stand. They have to remit money for me.
Bẹ́ẹ̀ni.
And kẹ́ má gbàgbé pé by 10, 10:30 ní Island, ilé epo Island, wọ́n sì wà ní ilé epo.
Wọ́n tí close.
Tó bá close, I cannot leave.
Padà sáyọ̀bọ̀.
Padà sí Ayọ̀bọ̀.
Ẹ sì ti gbéyàwó ńgbà yẹn.
Yes, at least marriage mi ti wọ 6 years now, going to 6 years now. So mo rò pé, ah, I'm tired. But nǹkan tó jẹ́ kí n wà tired òun ni wípé iṣẹ́ ò wá constantly. If the work was coming, Ìyẹn iṣẹ́ cake.
Ìyẹn iṣẹ́ cake.
Tí iṣẹ́ yẹn bá ń wá constantly, mi ò ní lọ wá iṣẹ́. But ìgbà tí mo make decision tí mo mọ̀ pé bóyá ó wá constantly o, bóyá kò wá constantly, mo fẹ́ jókòó sẹ́nu iṣẹ́ mi. And since then tí mo ti make up mind mi, it has been awesome. In fact, ìgbà COVID, I can tell you, COVID time was the best period for me. Bí everything ṣe le tó yẹn, Ọlọ́run gbà fún mi. It's not by my might, but I can tell you, 2019.
Nǹkan pa owó ń tiyín ni.
Alert ń wọlé. Ìfá àkọlé gbàdúrà kí COVID time padà wá ní.
Ṣé mẹ́wàá?
Gbàdúrà kó padà wá ní.
Àwọn èèyàn kan gbádùn o.
So wọ́n ní.
Ohun tó wù wá là ń jẹ o.
Àìmọye àwọn ọmọ olórin tán di gbajúgbajà.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n sì ń jẹ́ gbajúgbajà yẹn títí dọ̀la.
Gbajà náà títí nísìnyí.
COVID ló sì sọ wọ́n di gbajúgbajà.
COVID ni o. Alert sì wọlé.
Aláwọn tó di onílé nígbà COVID yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe tọ̀rọ̀ tẹnu èèyàn tí mo mọ̀ nínú COVID yẹn.
A sì ráwọn tó kú rẹ̀
A dẹ̀ ráwọn tó wà affect. A dẹ̀ ráwọn tó wà affect. A fi yọ̀ wọ́n, but We a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A fi yọ̀ wọ́n.
So mo lè sọ wípé bí mo ṣe dá dúró, ó there's advantage wà ńbẹ̀ than kí n lọ máa lọ sókè lọ ṣiṣẹ́ fún àwọn èèyàn káàkiri.
ṣiṣẹ́ fún àwọn èèyàn káàkiri. Ó ga.
Ó ga. Ah, ọlá nǹkan tí mo ti wá fẹ́ bi wọ́n ni pé, a ti sọ àwọn àǹfààní tó wà ńbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn challenges ńkọ́?
Àwọn àdojúkọ.
Àdojúkọ wo lẹ ti bá pàdé nídìí iṣẹ́ yìí?
Nídìí iṣẹ́, iṣẹ́ entrepreneur, being an entrepreneur àti ká tún máa ṣiṣẹ́ fún àwọn èèyàn, A tẹ̀ sọ pé a ti sọ díẹ̀ díẹ̀ náà nínú àwọn yẹn.
díẹ̀ díẹ̀ nínú ẹ̀. Àti iṣẹ́ tẹ̀ ń ṣe gangan, cake baker.
Àwọn àdojúkọ.
Ṣé mọ̀, ìgbà tí mo nínú one of the challenges tí mo face ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni kí èèyàn sọ pé òun fẹ́ ṣe cake, kó ti rí picture, ká ti send picture sí, kó ní okay, nǹkan tóun fẹ́ lélẹ̀. Ẹ dẹ̀ ń pé àwọn pictures yìí, àwọn pictures on the phone, ó máa ń wà deceiving. Tá bá deliver, kó ní no, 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 no. Nǹkan tóun ṣe ó tóbi ju eléyìí lọ.
tóbi jù. Bóyá zoom picture lórí.
Yes.
Àwọn èèyàn sì fẹ́ràn cake tó tóbi.
Meanwhile, ẹ máa ti
Cake tó
Ṣùgbọ́n wọ́n lówó kékeré.
ṣàlàyé fún wọn. Ẹ máa ṣàlàyé fún wọn torí cake yìí ó ní sizes, 6 wà, 7 wà, 8 wà. Size kìíní kan lélẹ̀ wá ní okay. But ìgbà tí mo ti mọ irú nǹkan bẹ́ẹ̀ ń sìn, máa ní okay, ẹ mú tape rule yín, size 8, ẹ mú tape rule yín, ẹ measure size 8.
Ẹ lọ wọn páànù yín.
Tẹ́ bá ti measure size 8, bí cake yẹn ṣe máa fẹ̀ sí nìyẹn. Ṣe mi pé ó wà very very explanatory bẹ́ẹ̀? Tó bá sọ pé okay, mo fẹ́ size 12, okay, báwo ni ẹ ṣe, ẹ mú tape yín, ẹ
Ẹ lọ wọn pọ́ọ̀tù ọbẹ̀ yín size 8.
Kò tẹ́lẹ̀ nǹkan tẹ̀ wọ́n nǹkan kan, but tó bá ti mú tape yẹn dání, wọ́n ṣàfọwọ́ dì mú, bí ó ṣe máa fẹ̀ sí nìyẹn.
Wọ́n ṣàfọwọ́ dì mú báyìí.
So I think ó máa ń wà understandable bẹ́ẹ̀ yẹn. Or kẹ́ ẹ ṣe cake fún yàn, kó ní à date yìí, date kọ́ ta fẹ́ lò lélẹ̀. A máa gbé cake dé venue ńgbà míì. It might be from us and it might be from
them.
From the client.
them. Okay, kí n fún yín ní example kan. Ẹnìkan fẹ́ ṣe cake, ó fẹ́ ṣe 25th year birthday party. A ti negotiate, ó ti send owó sí mi, and bó dẹ̀ ṣe máa ń send owó sí mi nìyẹn wípé okay, ọjọ́ báyìí báyìí báyìí, but ọ̀sẹ̀ tó bá fẹ́ ṣe ló máa ń send owó sí mi because regular customer mi ni.
Customer ni.
So bóyá send ẹ̀ ń jọ Monday, I was thinking pé Saturday yẹn ni a fẹ́ tó fẹ́ ṣe.
Kai kai.
In fact, two tier cake ni.
Ẹ̀yin kọ́ lọ kán lu iṣẹ́ ni.
Mo ṣe small chops, mo bá gbé cake débẹ̀, mo bá rí pé ah, mi tiẹ̀ gbọ́ gbìs gbìs gbìs, kí ló ń
Gbígbẹ.
Àti small chops àti cake.
ṣẹlẹ̀ báyìí?
Ibi ìgbẹ́kẹ̀.
Kai kai.
Mo kàn pa àkókò, ah, kò jẹ́ jẹ́ nǹkan tí mò ń rò. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo dókè, ah, mi ì bá gẹ̀yìn lé, mo bá bá ẹ̀gbọ́n ẹ̀.
Ọlọ́jọ́ bí gan òtún sí nílé.
Ẹ lágbájá, lágbájá ńkọ́? She has gone out. Gone where? Is today not her birthday? She said no, it's next week. Next what?
Chai chai.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Gbèsè rèé.
Tó bá tẹ̀ jẹ́ cake kékeré, màá ní Ó yẹ ẹ̀yin ọmọ ẹ jẹ́ cake alájà méjì.
Cake alájà méjì.
Mo ṣe small chops fún èèyàn 20. Ok, mo gbé sórí status mi, cake for sale. Ẹ mọ̀, fine, iye tí mo ṣe cake yẹn kọ́ ni màá rí ta.
Ìyẹn tẹ́ bá tiẹ̀ rí ta.
Mo tiẹ̀ wá rí ta, but ridiculous money.
Price.
Mo tiẹ̀ wá rí buyer fún, but àwọn owó tó fi ń lọ̀ mí.
Owó for sale náà ni.
Gbàǹjo.
Owó gbàǹjo ní promo.
Àwọn ọmọọṣẹ́ mi bá mi repost ẹ̀. Máa ń pè wo ọmọọṣẹ́ mi kan tẹ̀ ní àwọn ọ̀gá, ẹ má tà á. Ẹ wrap ẹ̀, kẹ́ gbé sínú freezer so that ẹni ẹ máa lò next week. Mo ní you know I like you know I like my cake kó wà fresh.
Ṣé máa ṣí gbogbo tara ẹ̀ náà sọnù.
Fresh.
Rojà tàjàre. Ó ní, ah, mo bá sọ pé okay, mi tẹ̀ fẹ́ tà ní iye bẹ́ẹ̀ mọ́, mo fẹ́ tà ní slices. Pé okay, slices, and God so good. Cake oríṣi mẹ́ta ló wà nínú cake yẹn. A ní chocolate nínú ẹ̀, a ní vanilla, a dẹ̀ ní red velvet.
Red velvet.
So tá bá dẹ̀ tà ní slices, at least per slices 1,500, 2K. Mo rò pé okay, jẹ́ àsọwọ́ ẹ̀ lẹ̀ 1,500. You won't believe that the first person I wanted to sell the cake for, mi tí gé, bó ṣe wọnú shop mi, ó ní, "Ah, Aunty Doyin, cake yìí ti fine ju kẹ́ pieces ẹ̀ lọ."
Kẹ́ ẹ gé lọ. Ìyá.
Mo ní kí ni mo wá fẹ́ ṣe, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀.
Ló ṣẹlẹ̀.
Ẹ mọ̀, mi ì gbé sórí ìyẹn, ò rí pé ìyẹn mi ì gbé Mi ì gbé picture yẹn gangan gan sórí status.
Ó ti wà status.
Mo kàn ní cake slices available. So yẹn ní kóun kọ̀ wá gbé. Ó ní, mo ní kí la wá fẹ́ ṣe, kí ṣáà ti rówó ẹyin àti flour, ìyẹn ló ṣe kókó dẹ̀ mọ́ nǹkan tẹ́yin ń sọ báyìí. So ẹ mọ̀, kí la fẹ́ ṣe, bá ṣe trash cake yẹn nìyẹn. So mo ní láti ṣe ẹ dẹ̀ pé small chops kò tẹ̀ lè di next week now.
Ẹ fi yẹn ṣe sàrà ni.
Ẹ mọ̀ ọ̀run yẹn jẹ ni.
Sàrà nìyẹn.
Ẹ gbé yẹn náà sí status small shop for sale.
Ready made.
Mo ní ẹnìkan tó tẹ̀ wá fẹ́ ṣe party ńjọ́ kejì, mo ní à small chops dẹ̀ wà, ẹ mọ̀, mo tẹ̀ sí lè microwave ẹ̀ fún wọn ńjọ́ kejì.
Ó ní Yọwọ́.
Ìyẹn ní à òun ò fẹ́, pé òun ò fẹ́, pé òun ò ní small chops. Bí mo ṣe àṣẹ pín small chops yẹn kiri nìyẹn.
Kò fẹ́ tọjọ́ kejì nìyẹn.
Mi ì sọ fún pé, mi ì sọ fún o.
Pé ó ní condition.
Mi ì sọ fún o. Èèyàn tó súnmọ́ mi ni pé à mo já, ó ní òun ò fẹ́. Mo ṣe ṣáà ṣe pín small chops yẹn nìyẹn. Èèyàn tí mo wá sọ fún tí mo fi ń bẹ̀ ló bá pè mí láàárọ̀ ọjọ́ yẹn pé à kí n ṣe báwọn ṣe small chops yìí.
Ẹ mọ̀ pé, ah, ó ti dùn mí gan.
Ẹ dẹ̀ ti pín tàná.
Kí n tó ra ẹran, Maybe dẹ̀ ti pín tàná, but ẹ mọ̀, it's one of those things. So mo ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ cake fún
ẹni yẹn.
The next week. In fact, celebrant gan ó ń ka lára. Ó rà nu small chops yẹn. Òun náà, she's an entrepreneurial person, so she bought from it. Ó fún àwọn staff ẹ̀ náà yẹn nínú small chops because òun gan ó ń dùn, but so fine. Mo ṣe mí fún inú ẹ̀ dẹ̀ dùn.
Àdójúkọ náà ni.
Inú ẹ̀ dùn pé, "Ah, Aunty Doyin, you are strong o." Mo ní, "What will I do?" Those are the challenges tó wà
tó wà nídìí
Nídìí iṣẹ́ yìí.
So a lot of them like that.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bó tẹ̀ jábọ̀ owó.
Bẹ́ẹ̀ ni, ó ti kọ́kọ́ tiẹ̀ wọlé.
Ẹ rí.
Nǹkan kan wọlé.
Kò jẹ́ ṣe lẹ pín gbogbo ẹ̀ náà.
Àti small chops.
Àti cake àti Cake. Ọlọ́run mọ̀ sọ wà ní.
Àmín o.
Ìyẹn ti ẹ̀dá nígbà bá ṣe cake ìyàwó. Àmọ́ ti rírú ẹ̀ rí dáadáa.
Cake ìyàwó tiẹ̀ ṣì lè last.
Wedding cake.
Wedding cake máa ń last.
Àti wá tà ńkọ́?
Fún èèyàn tó bá sanwó. No, no, àti tà kọ́. Tí ìyàwó bá ní pé next week ni wedding cake rẹ̀, wedding òun, ó sì wà okay.
Ẹ rọra gbélẹ̀.
Ṣé ẹ mọ̀ pé wedding cake yìí ó máa ń last ju àwọn normal cake wa lọ? Òun ni wedding cake ṣe máa ń wà expensive. Nǹkan tá a fi ń ṣe wedding cake, it can preserve it for 6 months, one year. So we cannot even, a lè compare pẹ̀lú àwọn regular cakes.
Birthday cake, okay.
So tí ìyàwó bá ní àkóńṣe week, next week ni, ah ah, bẹ̀bẹ̀ ṣì ń lọ náà.
Ẹ ṣáà rọra gbélẹ̀ kan máa wòran.
Ẹ fi nylon bò ó.
Ká máa wò ó ràn. So kò sí nǹkan tó máa ṣe.
Atẹ́gùn a máa fẹ́ sí.
Tó.
Ó dáa, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Àsìkò wa ó ti sáré, ó ti sáré. Ṣé ẹ ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ bá àwọn oníṣẹ́ ọwọ́ bíi tiyín náà sọ? Ká máa fi yẹn náà kásẹ̀ ètò ńlẹ̀.
Àtàwọn ọ̀dọ́.
Àtọ̀dọ́, àwọn ọ̀dọ́ là ń gbà.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé ayé tá a wà ń sìn is not by education mọ́. Kí mo tó wá jókòó síbí, Facebook gbé wá fún mi pé èní ló pé 11 years tí mo kúrò ní camp. So Facebook gbé wá fún mi as reminder pé 11 years, ẹ mọ àwọn pictures tá a post nígbà yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ayé ìgbà yẹn a máa ń pé tí mo bá ti ṣiṣẹ́, tí mo bá ti lọ sí school, ṣe bí iṣẹ́ ló kù. Nǹkan tó fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ ni wípé even though tá bá tiẹ̀ lọ sí school, ká try pé a níṣẹ́ ọwọ́ lọ́wọ́. It might not be for today, but for future purpose. Kò sí education tó waste. Certificate, your certificate might be there, but a lè compare èèyàn tó lọ sí school tó tún kọ́ṣẹ́ mọ́ èèyàn tí kò lọ sí school rárá.
Tí àbí tí ó tó wá lọ school tí ò tún wá níṣẹ́ ọwọ́.
So iṣẹ́ ọwọ́ ṣe nǹkan tí ó ṣe kókó ń sìn. Even in the universities now, wọ́n ti introduce the entrepreneur as a subject. Fine, wọn ò ní kọ́ wọn ní broad aspect of it, but the little aspect. So from there, wọ́n expect pé from here you should be able to continue tẹ́ bá dé ta.
Kẹ́ lọ kọ́ mọ.
So iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tí ó ṣe kókó.
Ó ṣe kókó.
Mi lè sọ owó tí mo ti pa ní iṣẹ́ ọwọ́ ó ju gbogbo kìràkìtà mi.
Kìràkìtà ṣiṣẹ́ fún èèyàn lọ. Ẹ ti fi gbogbo owó oṣù wọkọ̀.
Kókó bẹ̀ gan nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo dẹ̀ ti fi owó ṣe, mi ò lè bẹ̀rẹ̀ sí ní kà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So in fact, the last place I worked, kò ṣe pé mo resign bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ nìyẹn.
Nǹkan kan ṣẹlẹ̀ ni mo dẹ̀ bínú. Mo bínú kúrò ńbẹ̀. Mind you, tí mi bá ní nǹkan tí mo fẹ́ fall to, mi ò ní bínú kúrò ńbẹ̀. But torí pé mo ní nǹkan tí mo lè lọ fall to ni mo ṣe bínú kúrò ńbẹ̀ pé wo, ẹ wo ẹ tẹ ju mí sílẹ̀ jàre.
Pé kí bá kúkú máa gbéṣẹ́ yín lọ jàre, ẹ mọ́ pààyàn.
Mo fẹ́. So mo kọ̀ lọ ní pé mi tẹ̀ ní padà lọ síbẹ̀ mọ́. But tí mi bá ní nǹkan kan, màá bẹ̀bẹ̀ even while, ah, nǹkan tí tí mo ẹ̀hẹ́n, màá bẹ̀bẹ̀, màá bẹ̀bẹ̀, but mi ò bẹ̀bẹ̀ o.
Èèyàn ò jẹ̀bi.
Mo wò ó pé.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣe àdúpẹ́. Ọ̀rọ̀ rèé gbogbo ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo àwa tá wà níta kì í ṣọ̀dọ́ gan. Ọ̀rọ̀ ní àlejò wa ti sọ yìí, wọ́n ní iṣẹ́ ọwọ́ ní tó dáa ni, tó lè mú èèyàn ní ẹnu ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Irú ibi tí ẹ ní ẹ ti kúrò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé tí ẹ bá ní iṣẹ́ ọwọ́ tẹ fẹ́ padà lọ bá ibi ẹrẹ̀ tí ò ní ìtumọ̀ náà ló máa fi máa yí yín.
Bẹ́ẹ̀ ni máa fi rẹ́ èèyàn lára.
Ẹ̀hẹ́n, ó túmọ̀ sí pé ẹnu ọ̀rọ̀ ò ní sí.
Bẹ́ẹ̀ni.
Ká ní iṣẹ́ ọwọ́, nǹkan tó dáa ni. Sister mi, ẹ ṣeun gan ni, ẹ kú àtótónu látàárọ̀.
Yes, ma.
Wọ́n rán lé, wọ́n sì fẹ́ bá yín pàdé níbi kan àbí méjì. Ẹ sọ àwọn social media handles yín fún wọn kán gbọ́.
Lórí Facebook, Àyànwọlé Àyàndoyin.
Àyànwọlé
Nefertari Cakes.
Lórí Instagram, Nefertari.
Nefertari. Nefertari náà wà lẹ́gbẹ̀ẹ́ kan ni. Àyànwọlé náà wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ méjì.
Ó jẹ́ méjì.
Èyí tó bá ti wù yín bẹ́ẹ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Then lórí Instagram náà, Nefertari_cakes.
Ẹ spell Nefertari yẹn.
Nefertari, Nefertari.
Bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe pé náà lẹ́sẹ̀ kọ́ Nefertari. Òun ló wà nígbà yà.
Nefertari.
Òun ló wà nígbà yà.
Ó, ah.
Àlejò mi.
Sister mi yà ń ta, yà ń polówó ohun tó ń tà. Ah, òótọ́ ni.
Ẹ ṣe ìpolówó ọjà tẹ́ ẹ sanwó fún.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa. Nítorí pé a fún yín nìyẹn, nítorí pé a pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ̀dẹ̀ jẹ́ wa. Ẹ sọ pé ẹnu wa ń rùn. Gbogbo ibi tí ẹ lè ti bá àlejò wa pàdé, wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ni. Èkejì mi, jẹ́ ká máa fi eléyìí náà dágbére.
Tó a fẹ́ máa fi èyí ṣe lọ lọ́jọ́ tòní o. I mean, mo sì kọ́gbọ́n.
Ah, tọ́pọ̀.
Kódà, Àlejò wa Nefertari Cake sì sọ fún wa pé àwọn tún sì lọ ń wá ìmọ̀ kún ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú báwọn ti ṣe fi rí owó fi ṣe nǹkan gidi nínú iṣẹ́ yìí. Èmi náà kọ́gbọ́n púpọ̀. Mo lérò pé ẹ̀yin náà kọ́gbọ́n. Ìwọ náà má rẹpẹtẹ, wá nǹkan fi ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ìwé nìkan ò lè ṣe, òun lẹ tún gbọ́ yìí pé níbi tá a wà Nàìjíríà sí yìí o.
lágbègbè tá a wà yìí, Lásìkò tá a wà yìí.
Ìwé nìkan ò lè ṣe o.
Ìwé ni èmi àti àka sọ̀rọ̀sọ̀rọ̀ sí àka sọ̀rọ̀sọ̀rọ̀
Àka sọ̀rọ̀sọ̀rọ̀, àyàbá, a discover ara wa ni.
Bẹ́ẹ̀ni.
Discover yourself.
Yes.
Ṣàwárí ara ẹ, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. So mo fẹ́ máa fèyí ṣèlọ lápá ọ̀dọ̀ tèmi ní sáà tá a wà yìí o. A ó máa bẹ bọ́bẹ ṣe ń bẹ ṣu tí àtẹlẹsẹ̀ sì ń bẹ̀nà wò láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá, a ó sì máa bá yín ní pẹ̀lẹ́kùtù pẹ̀lú àlàáfíà láṣẹ Ọlọ́run Ọba. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ǹjẹ́ ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò? Ẹ kàn sí Ayọ̀ǹgbénú lórí Instagram @ayọ̀ǹgbénú_alága. Bákan náà lórí TikTok @ayọ̀ǹgbénú_alága. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá lórí social media handles, gbogbo yín pátápátá la kí o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, bẹ́ ṣe ń fìfẹ́ hàn sí wa. Tẹ bá sì fẹ́ kàn sí wa ní iléeṣẹ́ Kaftan Television náà, gbogbo ẹ̀ náà ló lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ kàn sí wa lọ́gán la máa dá yín lóhùn. Ẹ kí wá darí ètò náà padà sọ́dọ̀ Ọlá ní sáà tá a wà yìí, kó bá wa ká ńlẹ̀ finally, finally.
Wo mo tiẹ̀ fẹ́ fi orúkọ kan pé orúkọ ẹ̀ ní bóyá sọ pé Ayọ̀gbénu underscore alága, ń kọ pé Ayọ̀gbénu underscore sọ̀rọ̀sọ̀rọ̀. Torí wípé mo ṣe tún pẹ́ wọn pé jẹ́ kí n náà sọ pé Ayọ̀gbénu underscore sọ̀rọ̀sọ̀rọ̀, Ayọ̀gbénu underscore. Ẹ ṣeun gan ni ẹ nílé lóko lódò àti lọ́nà gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò wá pátápátá. Ó dá wa lójú pé ẹ ti bu omi ọgbọ́n mu nínú gbogbo ètò tá a jọ ṣe lénìí. Small but mighty náà ni àlejò wa. Wọ́n lè ṣe róńdó lójú, ṣùgbọ́n
CEO.
CEO ni Nefertari Cakes. Ah,
Ẹ gbà.
Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀? Kò sẹ́ni tó lè gára rọ̀ fíà ni.
Yes o.
Nǹkan tá à ń sọ nìyẹn. Téèyàn bá níṣẹ́ ọwọ́ tiẹ̀ lọ́wọ́, kò sẹ́ni tó máa fi ẹ́ ṣakọ. Ìwọ lọ̀gá ara ẹ̀.
Lọ́dọ̀ ẹ níbi tó wà.
Bẹ́ẹ̀ ni, ìwọ lọ̀gá ara ẹ̀. Wàá tún máa pe àwọn ọmọ lóríṣiríṣi ọmọ.
Bẹ́ẹ̀ni.
Wàá máa pè wọ́n ránṣẹ́ náà ni. Gbogbo àtótónu wa lórí ètò lénìí náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi. Ọláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, no underscore, underscore tó pọ̀. @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, Instagram o, Facebook o, YouTube o, Kaftan TV Yorùbá. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá wa sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí, a sì máa fún yín ní èsì tó dára. Bá ti wá dágbére lórí ètò lẹ́ni, Nefertari, èkejì mi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará lé pé ó dàbọ̀.
Wà á lọ.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Tẹlifíṣàn Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan